Máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Ìrẹ́wọlé fún tẹ̀rù tọmọ tìwé tàgbà, ẹ má fi para. Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Ìrẹ́wọlé fún tẹ̀rù tọmọ tìwé tàgbà, ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè bàbá rẹ̀ dárúbàdì. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa fún àkú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí. Báwo ló ti rí lọ́dọ̀ tí yín o? Akú ọdún, akú ìyèdún, gbogbo àwa mùsùlùmí káàkiri ayé, akú bọ́ra alẹ́ àwẹ̀, akú sọ̀kalẹ̀ láyọ̀ àtàláfíà. Ẹdìyẹ tèmi mi ò tí ì rí o látọ̀dọ̀ tí wọ́n bá ti ń sọ igun ẹdìyẹ, ẹ ṣáà máa fi ránṣẹ́ sí Bàbá Gbàgede Ìmọ̀ wípé ẹdìyẹ tèmi o, ẹdìyẹ tèmi rèé. Gbogbo fans mi káàkiri ayé, ó yá, ẹdìyẹ tèmi, mò ń retí ẹ̀ látọ̀dọ̀ yín. Bó bá jẹ́ pé yìí ò lè mú wá, ẹ jẹ́ ẹ kúkú mọ́ àkáǹtì mi, ẹ dáwó adìyẹ síbẹ̀ lọ́wọ́ yìí o. Adìyẹ kọ̀ọ̀kan lọ́wọ́ yìí wọ ẹja ní 15,000 àbí bóòlù, ẹja ní 15,000. Ó yá, kí n máa gbọ́ gbarangbarangbarang owó adìyẹ ọdún tèmi. Lágbára Ọlọ́run Ọba, gbogbo mùsùlùmí ayé káàkiri, ọdún ọdún yìí kò ní jẹ́ àṣemọ fún wa lágbára Olódò Ọba òkè. Á ṣe ọ̀pọ̀lọpọ̀ láyé, á ṣẹ̀ míì, á ṣẹ̀ míì tuntun. Iléyà tó wá dojúkọ wá, táwa náà dojúkọ, a ní ṣe tiwa nínú sàárè o. Iléyà ò ní dé bá wa nínú kòtò, kò ní dé bá wa lọ́sípítù, kò ní dé bá wa lọ́gbà ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ni kò ní dé bá wa nílé ìwòsàn. Ẹ má kan fìdílé tàbí kẹ́ fìdílé kan kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò tòní tá a tó gbé wá lónìí, ọjọ́ ọdún, ọjọ́ ọdún ìtùnú àwẹ̀. Ẹ bóyá ẹ jẹ́ àjọ wá kan fìdílé. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ ètò òun náà ni ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Látẹnu èmi Bàbá Gbàgede Mọ́ náà ni Aláwìyé Adébáyọ̀ Sàmúlẹ̀, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Tó gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn ọmọ aládé, ẹ bá wa pé Gani Adams, ẹni pé wá fetí gbéyàwó ọ̀rọ̀. Èmi kọ́ mo sọ o, fídíò tẹfẹ́ wò yìí, èmi kọ́ mo sọ o. Àwọn kan ti wò lánàá, àwọn kan wò ń jẹta. Bàbá Tẹ́ntẹ́ ẹ, àrólé Bàbá Tẹ́ntẹ́, òun ló lórí láyà ló sọ ọ́. Ní o mọ ibi tó ti gbọ́ ṣọ́ọ̀ṣì yẹn, ṣùgbọ́n ìtòkọsọ tẹ́lẹ̀ àbá bẹ́ẹ̀ táwa náà tún gbé eléyìí náà ní ìsìn ṣẹ̀kẹ̀rẹ̀ sọ́bọ̀ kò jẹ́ kọ́bọ̀ máa pariwo kiri ni wọ́n á tún ti máa pariwo tọ́wá tó ti rí lè náà o. Kí ló ṣẹlẹ̀ ni pé bàbá àrólé Bàbá Tẹ̀tẹ̀ ń jẹ́ ká mọ̀ wípé Gani Adams ó ti fún gbogbo àwọn òrìṣà ilẹ̀ Yorùbá pátá, ó ti fún wọn ní wọ́jẹ pé kí wọ́n dìde, kí wọ́n dojú ìjà kọ gbogbo ọmọ Yorùbá. Ẹgbọ́n ẹni tó fi ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣerú wà bẹ́ẹ̀ tọ́ sí? Mi ò ní gbà wá lásìkò rárá, mi ò fẹ́ gbà wá lásìkò jù torí ní ọjọ́ ọdún ìwọ̀nba dọ́gbórókó ẹ̀dìyẹ tèmi náà rí pa, èmi náà fẹ́ lọ máa fèyí jà. Now, mo fẹ́ ká tẹ́tí sí àròlé Bàbá Tẹ́ntẹ́, ká gbọ́ gbogbo bọ́mọkùnrin yẹn ṣe analyse ọ̀rọ̀ yẹn. Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, àmọ́ díẹ̀ rí tèmi nílò nú ẹ̀. Èmi náà fẹ́ káwọn fans tèmi náà kọ́ gbọ́ kí wọ́n wò ni mo sì fẹ́ gbé wá.
Gbogbo ọmọ aládé ló gbọ́dọ̀ wo ètò yìí. Gbogbo ọmọ aládé ló gbọ́dọ̀ wo ètò yìí. Gbogbo ọmọ aládé pátápátá ló gbọ́dọ̀ wo ètò yìí. Gbogbo ọmọ aládé, gbogbo ìran ọmọ aládé ló gbọ́dọ̀ wo ètò tí mo fẹ́ play yìí.
Ẹgbọ́n nǹkan tí yá mi ń sọ, ẹgbọ́n nǹkan tí yá mi ń sọ, wọ́n kún òjá wọn kó lọ, òjá wọn kó lọ, wọ́n ń dà wọ́n láàmú. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní o, nǹkan tó ń ṣẹlẹ̀ ní o, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọmọ Yorùbá, ẹgbàá ní àwọn òde o, àti àwọn òde, ẹgbàá wá o, ẹgbàá wá o. Ẹgbọ́n nǹkan tí yá mi ń sọ, ẹgbọ́n nǹkan tí yá mi ń sọ, wọ́n kún òjá wọn kó lọ, òjá wọn kó lọ, wọ́n ń dà wọ́n láàmú. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní o, nǹkan tó ń ṣẹlẹ̀ ní o, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọmọ Yorùbá, ẹgbàá ní àwọn òde o, àti àwọn òde, ẹgbàá wá o, ẹgbàá wá o. Ẹgbọ́n.
Nǹkan tí ìyá mi ń sọ, ẹgbọ́n nǹkan tí ìyá mi ń sọ, wọ́n gún òjá wọn kó lọ, òjá wọn lọ, wọ́n ń dà wọ́n láàmú. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní o, nǹkan tó ń ṣẹlẹ̀ ní o, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọmọ Yorùbá, ẹgbàá ní àwọn òde o, àti àwọn òde, ẹgbàá wá o, ẹgbàá wá o.
Now, ẹ ti gbọ́ yẹn, ó yẹ ẹ tún bá mi sáré gbọ́ eléyìí. Ẹ ti gbọ́ yẹn, the same place yẹn náà ni o. Wọ́n kọ̀kọ́ ti fídíò yẹn kéékèèké ni, the same place. Ẹni tó sọ̀rọ̀ yìí o, àwọn náà ló tún sọ eléyìí o. Ẹ tún gbọ́ eléyìí ńsìn. Ń bọ̀ o.
Nílé lóko lẹ́yìn odi, ẹ ó dà yìí pé mo kí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ẹ ó dà yìí pé àwọn Haúsá àtàwọn Fúlàní, ó dà yìí pé gàgà yìí ti ń gùn wọ́n. À ń sọ fún wọn, wọ́n kó ẹ̀rù wọlé lọ, wọ́n pa àwọn èèyàn wa lọ́fẹ̀ẹ́ lófò. Wọ́n pa àwọn kó oúnjẹ wọnú lé lọ, àmọ́ nǹkan tó ń kó wọnú lé lọ. Ẹrù ni wọ́n kó sínú mọ́tò yìí, ẹrù ni wọ́n kó sínú mọ́tò yìí. Àwọn sọ fún wọn pé kí wọ́n offload ẹrù, wọn ò dáa lóhùn. Inú àwọn Haúsá tó wà ń bẹ̀, wọ́n sì tún ní guts, wọ́n tún fún ọ láyọ̀yọ̀ wípé kò sí nǹkan tá a fẹ́ ṣe, wà lè offload ẹrù. Aṣọ wípé ká sọ bẹ́ẹ̀, ọmọ Yorùbá kẹ́ gbọ́ wípé ó ti ń kó nǹkan ogun wọlé agbolé wa ní àwọn Owódé. Bó ti jẹ́ nìyẹn o, Ọlọ́run gbà fún wa o. Mo kí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, mo kí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ó dà yìí pé àwọn Haúsá àtàwọn Fúlàní, ó dà yìí pé gàgà yìí ti ń gùn wọ́n. À ń sọ fún wọn, wọ́n kó ẹrù wọlé lọ, wọ́n pa àwọn èèyàn wa lọ́fẹ̀ẹ́ lófò. Wọ́n pa àwọn kó oúnjẹ wọnú lé lọ, àmọ́ nǹkan tó ń kó wọnú lé lọ. Ẹrù ni wọ́n kó sínú mọ́tò yìí, ẹrù ni wọ́n kó sínú mọ́tò yìí. Àwọn sọ fún wọn pé kí wọ́n offload ẹrù, wọn ò dáa lóhùn. Inú àwọn Haúsá tó wà ń bẹ̀, wọ́n sì tún ní guts, wọ́n tún fún ọ láyọ̀yọ̀ wípé kò sí nǹkan tá a fẹ́ ṣe, wà lè offload ẹrù. Aṣọ wípé ká sọ bẹ́ẹ̀, ọmọ Yorùbá kẹ́ gbọ́ wípé ó ti ń kó nǹkan ogun wọlé agbolé wa ní àwọn Owódé. Bó ti jẹ́ nìyẹn o, Ọlọ́run gbà fún wa o. Ẹgbọ́n nǹkan tí ìyá mi ń sọ, ẹgbọ́n nǹkan tí ìyá mi ń sọ, wọ́n gún òjá wọn kó lọ, òjá wọn lọ, wọ́n ń dà wọ́n láàmú. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní o, nǹkan tó ń ṣẹlẹ̀ ní o, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọmọ Yorùbá, ẹgbàá ní àwọn Owódé o, àti àwọn Owódé, ẹgbàá wá o, ẹgbàá wá o. Ẹgbọ́n nǹkan tí ìyá mi ń sọ, ẹgbọ́n nǹkan tí ìyá mi ń sọ, wọ́n gún òjá wọn kí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ó dà yìí pé àwọn Haúsá àtàwọn Fúlàní, ó dà yìí pé gàgà yìí ti ń gùn wọ́n. À ń sọ fún wọn, wọ́n kó ẹrù wọlé lọ, wọ́n pa àwọn èèyàn wa lọ́fẹ̀ẹ́ lófò. Wọ́n pa àwọn kó oúnjẹ wọnú lé lọ, àmọ́ nǹkan tó ń kó wọnú lé lọ. Ẹrù ni wọ́n kó sínú mọ́tò yìí, ẹrù ni wọ́n kó sínú mọ́tò yìí. Àwọn sọ fún wọn pé kí wọ́n offload ẹrù, wọn ò dáa lóhùn. Inú àwọn Haúsá tó wà ń bẹ̀, wọ́n sì tún ní guts, wọ́n tún fún ọ láyọ̀yọ̀ wípé kò sí nǹkan tá a fẹ́ ṣe, wà lè offload ẹrù. Aṣọ wípé ká sọ bẹ́ẹ̀, ọmọ Yorùbá kẹ́ gbọ́ wípé ó ti ń kó nǹkan ogun wọlé agbolé wa ní àwọn Owódé. Bó ti jẹ́ nìyẹn o, Ọlọ́run gbà fún wa o. Mo kí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ó dà yìí pé àwọn Haúsá àtàwọn Fúlàní, ó dà yìí pé gàgà yìí ti ń gùn wọ́n. À ń sọ fún wọn, wọ́n kó ẹrù wọlé lọ, wọ́n pa àwọn èèyàn wa lọ́fẹ̀ẹ́ lófò. Wọ́n pa àwọn kó.
Ẹ̀yin olólùfẹ́ mi, fídíò kan nìyẹn, àbí? Mo sọ fún yín pé mi ì tí ì fẹ́ sọ̀rọ̀. Fídíò kan lẹ rí yẹn, àbí? Fídíò kan lẹ rí yẹn. Now, ẹ jẹ́ n tún fún yín ní kejì, ẹ jẹ́ n fún yín ní fídíò kejì kó tó di pé mo sọ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé ń gbọ́rọ̀ mi? Tí bàbá wa bá, ó dà pé network yẹn gbé wọn jáde, ó ń gbé wọn wọlé, ó ń gbé wọn jáde. Now, ẹ jẹ́ fún yín ní fídíò kejì pápápá, so ká ẹ lè rí bó ṣe lọ.
Hospital.
Gbogbo amúlẹ̀. Ṣé wọ́n wọṣọ àbí?
Wọ́n ní wọ́n ti sá bàbá kan níbi ẹ̀wọ̀n. Wọ́n ló jókòó, kì í ṣe pé ó ń bá wọn fa wàhálà.
Ẹ̀wò fìlà rẹ̀ ní o. Ẹ̀wò fìlà rẹ̀ ní o. Fìlà rẹ̀ ní o. Ẹ dàgbẹ́ ẹ̀ gọ́ọ̀lù fìlà yìí. Òun kàn jókòó jẹ ẹnu bá sọ̀rọ̀ dà.
Wọ́n fi tí àga ìfáwọn èrò báyìí.
Ẹ̀wọ̀n tó jókòó ní. Àwọn àti bàbá wọn jọ jókòó. Bàbá kan kọ́ ní wọ́n jókòó lẹ́kọ̀ọ́. Àwọn náà wọ́n ti sáwọn ẹ̀ka mọ́.
Ẹ̀jẹ̀ lẹ́ ń wò lẹ́yìn ọmọ kọ̀ọ̀kan mọ̀ ṣe ní black and white lórí YouTube ló jẹ́ ní black and white. Ẹ̀jẹ̀ lẹ́ ń wò yẹn.
Orúkọ mi ni Idris Isau Aremu.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ báyà lè sọ nǹkan tó ṣẹlẹ̀ sí gangan lónìí ní Ṣàngó sà?
Mo wà ní ṣọ́ọ̀bù mi, machine ni mò ń ta. Báwọn customers dá wọn làwọn fẹ́ rajà.
Ń dẹ̀ ń dá wọn lóhùn. Àti àdédé ni mo kẹ̀rí tí wọ́n ń sáré bọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ìjẹ́ kí èmi náà sá báyìí. Wọ́n dẹ̀ ń ta họ́ọ̀lì ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù mi yẹn. Wọ́n ju họ́ọ̀lì dúró kalẹ̀. Wọ́n ti fẹ́ mọ́ sá lọ. Họ́ọ̀lì yẹn, mo tẹ họ́ọ̀lì dúró yẹn mọ́lẹ̀, mo kẹsẹ̀ bọ́, ẹsẹ̀ mi bá yọ, wọ́n yọ ṣubú.
Yes, sir.
Mo ti di pé wọ́n bẹ̀rẹ̀ sí sá mi ní àdá nìyẹn.
Ah, ṣé ẹ ti mọra ti tẹ́lẹ̀ àti Ẹ níjà?
Àmọ́ra èmi wọn ìmọ̀ rí o.
Ṣé Ebi situation yẹn bọ́n ṣe sa ayé ládàá yẹn, ṣé ẹ̀yin nìkan lẹ rí tí wọ́n ṣe níjàmbá ní àbáwọn yẹn pọ̀?
Àníjà. Àwọn yẹn pọ̀, àwọn yẹn pọ̀. Anybody tó ń bá rí náà ní gbogbo èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí sá wọn náà, wọ́n bẹ̀rẹ̀ sí nínú àwọn ní kùmọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí nínú àwọn ládàá bẹ́ẹ̀tì ẹni bẹ́ẹ̀ kálukú táwọn gbogbo wa lá ọ̀nà àṣà lọ sísá. Ohun tó wá fà sábàbí tèmi ni pé iyọ̀ ọ̀yọ̀ ṣubú yẹn ni èmi náà bá sá.
Àdédé ni mo jókòó ní ṣọ́ọ̀pù mi, kàn rí wọ́n ṣe sáré dé nìyẹn, gbé ọwọ́ sókè tí mo tó gbé ọwọ́ sókè báyìí pé kí ló ṣẹlẹ̀. Ọwọ́ tí mo fi gbà báyìí, àdá ni. Mo kàn rí pé ọmọ kan mi kan ti bọ́ sílẹ̀ lẹ́nu.
Ó bẹ̀rẹ̀ wọ́n sa ayé ládàá. Àwọn mélòó ni ẹ lérò pé wọ́n wá?
Àwọn tí wọ́n wá yẹn, wọ́n tó bíi mẹ́fà tí wọ́n tẹ̀léra wọn.
Kì í sì ṣe pé àwọn kan ti ṣẹ̀ wọ́n tẹ́lẹ̀ pé bóyá wọ́n á rìn ro?
Àmọ́ bóyá wọ́n ṣẹ̀ wọ́n níbìkan tàbí wọ́n jà níbìkan.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní da
Wọ́n sì bẹ̀rẹ̀ sí da gbogbo inú ọjà wa rú ni.
Ọlọ́run.
Musa Mọ́tòsọ lórúkọ mi, babalọ́jà ọjà Akínbẹ́kùn Market ní Sango.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ní oríta ní ọjà Ṣàngó lénìí?
Ohun tó ṣẹlẹ̀ lọ́jà Sango lénìí, ó dàbí bí kéèyàn sọ pé ìyàlẹ́nu ló jẹ́ fún mi gan, torí èmi náà wà ní ṣọ́ọ̀bù mi, níwájú ṣọ́ọ̀bù mi tá à ń sọ̀rọ̀ ajé tí mo ti ń bá àwọn kan sọ̀rọ̀. Mo kàn déédéé rí àwọn kan tí wọ́n ń sáré bọ̀ wá pẹ̀lú kùmọ̀, àdá lọ́wọ́, nǹkan kan. Èrò mi kọ́kọ́ lọ bò mí pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tó. Wọ́n dẹ̀ ní ọgbọ̀ngbọ́n ni àgbàlagbà fi ń sá fún mọ̀lúù. Mi ò lè sá, mo sá dúró náà níbọ̀ tí mo rí pé gbogbo mọ́tò tó wà ní títì àti ọ̀kadà, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní sá gbogbo ẹ̀ ládàá, wọ́n sá ń ba nǹkan jẹ́ lọ́jà. So later ńgbà mo rí bẹ́ẹ̀ yẹn, torí lásìkò yẹn kò rọrùn fún mi láti pé, but immediately mo yọ fóònù lápò, mo wá pe DPO. So DPO ní láti máa sọ fún mi pé àwọn náà máa pe CO, so ọ̀gá àwọn sójà. So nísìn nísìn nísìn, so mo dẹ̀ rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo pe DPO, kò tí ì tó ìṣẹ́jú mélòó kan náà ni DPO dé àtàwọn ọmọ wọn. Kò pẹ́ náà, àwọn ọ̀gá àwọn sójà náà, àwọn náà dé. So wàhálà yẹn sá ti fẹ́ pọ̀ débi pé tí ò bá jẹ́ pé ọpẹ́lọpẹ́ pé àwọn ọ̀gá wọ́n tètè yọjú gan ni, nǹkan tá à ń sọ yìí kọ́ la máa sọ.
A gbọ́ pé wọ́n láwọn èèyàn kọ̀ọ̀kan farapa.
Àwọn èèyàn kọ̀ọ̀kan farapa o, àwọn èèyàn kọ̀ọ̀kan farapa, ẹni tí wọ́n gé lórí, ẹni tí wọ́n gé lọ́wọ́, ẹni tí wọ́n gé, wọ́n sà ń lo àdá. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yẹn láti rush wọn wá sí hospital, so wọ́n wà lórí ìtọ́jú báyìí.
Orúkọ yín, kí lẹ fẹ́ kí ìjọba ó ṣe lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí?
Ohun tí a fẹ́ kíjọba jẹ kò jẹ́ kó jẹ́ pé àwọn kan ní mọ̀ déédéé nǹkan tí ó ṣẹlẹ̀ tìlú ó kàn déédéé máa dàrú. Kíní yẹn ó bù wá kù gan o. Ó yẹ kíjọba mójútó ọ̀rọ̀ ààbò ìlú yìí dáadáa ni, torí irú eléyìí tó bá jẹ́ pé ó padà mẹ́mi lọ báyìí náà nǹkan kan lọ́wọ́lọ́wọ́ báyìí sin àti ìmọ̀ pàtó àwọn tí tó ṣiṣẹ́ yẹn. So ṣùgbọ́n a rọ̀jọba wọ́n jọ kán bá wa ṣe àmójútó ètò ààbò yìí dáadáa, torí irú ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ yẹn, oríta ni tó jẹ́ pé kò yẹ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n jìnnà síbẹ̀ débi pé tí ọrú ọwọ́ báyẹn bá ti fẹ́ ṣẹlẹ̀, wọ́n tètè gbárùkù tí ebi pé kò ní tàn ká lọ títí mọ́.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Musa Mọ́tọ̀sọ lorúkọ mi, babalọ́jà ọba Akínbẹ́kùn Market ní Sango ní Ṣakí.
Kò ní bàjẹ́.
Ìyẹn wà báyìí. Hospital.
Now, bàbá wa, ẹ jẹ́ á padà sínú ilé ńlá. Bàbá wa, network wọn tuntun gbé wọn lọ again. Okay, now, ẹ̀yin ọmọ Yorùbá. Bàbá, mo lérò ẹ kọ́kọ́ bá wa kí gbogbo àwọn olólùfẹ́ yín ná. Ẹ kí gbogbo àwọn olólùfẹ́ yín, ẹ kí gbogbo àwọn olólùfẹ́ yín, bàbá.
Mo kí yín nílé, ẹ kú àárọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú gbogbo ìgbà, ẹ kú a dẹ̀ dúpẹ́ fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa ń pètò wa. Ọlọ́run á máa dúró tì yín. Ilẹ̀ Yorùbá kúkú gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó lóun fẹ́ dalẹ̀ Yorùbá rú, àwọn láyé wọn á dàrú.
Àwa lágbára Ọlọ́run Elédùmarè, a ó máa lékè ṣá lọ́jọ́ gbogbo ni lágbára Ọlọ́run. Àmọ́ ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ ká bàa lè rí ohun tó tọ́ gbà. Mo kí ilé ẹ̀kọ́ sí orúkọ mo yípadà, Prophet Káyọ̀dé Ọmọláréwájú. Mo kí bàbá òní, mo kí yín bẹ̀ ń wo ẹ rọra. Ọlọ́run á dúró tì yín, á dúró tì gbogbo wa o lágbára Ọlọ́run. Ẹ ṣeun gbogbo ilé.
Ẹ ṣeun bàbá mi. Ẹ mo lérò pé ẹ rí fídíò tí mo show yẹn, àbí ẹ fẹ́ kí n tún play? Torí mo rí pé ẹ síbẹ̀, àbí ẹ ti rí? Ṣé ẹ ti rí kó tó di pé kinní yẹn gbé yín jáde? Ṣé ẹ rí fídíò yẹn?
Bẹ́ẹ̀ ni bàbá mi, ti mi rí kó tó di pé ó gbé mi jáde.
Ó dá daddy mi, ẹ sọ̀rọ̀ lórí fídíò yìí sà. Kí lẹ rí lórí fídíò yìí sà? Kí lẹ rí?
Ẹ ṣeun bàbá àròlé atọ́kùn. Ọlọ́run á máa dúró tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, etí yóò ní dí o, ojú ò sì ní fọ́, ojú tẹ́ fi ń wò wò ní rí bí o, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní gbọ́ bànújẹ́ lágbára Ọlọ́run. Ọwọ́ tẹ́ fi ń share, lágbára Jésù Kristu Olùgbàlà, áńgẹ́lì tó máa ń share òre fún ilé oníkálukú, gbogbo ẹ̀yin tẹ́ ń share ètò yìí, lórúkọ Jésù, ẹ̀yin ló máa share òre kùn lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń like ètò, lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní like yín. Bẹ́ẹ̀ ṣe ń subscribe, lágbára Jésù Olùgbàlà, owó, ọmọ, ayọ̀, àlàáfíà á máa subscribe sílé ayé yín lágbára Ọlọ́run Ọba. Ẹ ṣe rí ní fídíò tí mi wò tán yìí, ó fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti sọ, ó sì fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ìdánilójú. Ẹ nínú ìdánilójú tó fún mi ni wípé ó dà pé gbogbo àwọn ọmọ Yorùbá, bá a ṣe ń pariwo lórí ètò tí bàbá rẹ̀ lè ń pariwo pé à ogun ti wọlé, ogun ti wọlé, ó dà pé èrò bí pé à ń kọ fíìmù ni. Ó dà pé ẹrù bí pé Ọláìyá Igwe ni wá àbí Múyìwá Adémọ́lá, pé a kò ń kọ script lásán ni, kẹ́ ẹ wo fíìmù lẹ pé. Láì jẹ́ bẹ́ẹ̀, nígbà tí ẹ bèèrè lọ bàbá yẹn, tó bèèrè lọ bàbá yẹn pé àwọn mélòó ló wá, wọ́n láwọn mẹ́fà lọ wá sínú ọjà Ṣàngó, wọ́n sì dá ọjà Ṣàngó rú, èyí tó gé lọ́wọ́ gé lọ́wọ́, èyí tó ṣá, èyí tó ṣá lọ́pàá yànnà yànnà, èyí tarí, èyí tarí ò la rí o. Ká má wulẹ̀ rí ẹnìkan nínú wọn kó dìde láti gbóná kò wọ́n lójú. That means pé ìgbà tá à ń sọ wípé ogun bò, ogun bò, ẹ lọ múra, ẹ múra ni. Nítorí tẹ bá múra ní àbá ìlú Ìbàdàn, kí ló dé? Tẹ bá múra dandan, ó yẹ kẹ fight back.
Ṣakí ní Ṣakí ni sà, Ṣakí.
Ní Ṣakí, ẹ̀yìn ní Ṣakí, Ṣakí gómìnà ìgbọ́dọ̀ ẹ̀ ti pọ̀ ní Ṣakí yẹn. So àwọn sọ pé ẹ̀yin alápatà, ẹ̀yin tẹ́ ń taṣu, ẹ̀yin tẹ́ ń taṣọ, ẹ̀yin tẹ́ ń ta bàtà, ẹ̀yin oníbàràǹdà, ẹ̀ sí níbẹ̀, ẹ̀ múra ìjà rárá rárá. Eré là ń pè é ní ó bó ṣe yẹ gan yẹn tó yẹ pé tọ́ wọ́n ti ń ṣàwọ̀ everything o, ibi tẹ́yìn náà farapamọ́ sí ló yẹ kẹ́ ẹ lọ máa mú nǹkan jáde nínú ọjà. Ẹ wo nínú ọjà, nínú ọjà tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ rí i pé nínú ọjà, Fúlàní á gbébọn jáde nínú ọjà, Fúlàní á gbé ọfà, á gbé àdá, á gbé jáde nínú ọjà kọ̀ọ̀kan tẹ́jọ́ ná, á gbé oríṣi jáde, á máa ní nínú ọjà yìí.
Ó mà ṣe o.
Yorùbá tẹ́ ẹ wà, èèyàn mẹ́fà, bó tẹ̀ jẹ́ méjì, bó tẹ̀ jẹ́ 10, wọ́n ya wọnú ọjà Ṣàngó, wọ́n
Wọ́n dẹ̀ ṣá ẹni daddy mi.
Ẹ sì rí nǹkan kan ṣe sí. Kò sí nǹkan tẹ̀yìn boys rí ṣe sí orí nǹkan tí kúrò sọ pé múra, múra, ẹ múra, ẹ tẹ ẹ múra rárá rárá. Nítorí kí àsìkò ilẹ̀ Yorùbá, kò yẹ kí Haúsá kankan àbí Fúlàní kan tiẹ̀ wọnú ọjà ó sì lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ sì wá lọ ń pe ọlọ́pàá. So nínú ọjà ń sìn, ẹ̀yin alápàtà ẹ̀ ládàá, ẹ̀yin oníṣu ẹ̀ ní kùmọ̀, kò síbi tẹ́ fi kùmọ̀ tọ́jú sí, kò síbi tẹ́ fàdá tọ́jú sí, kò síbi tẹ́ fi olóòótọ́ tọ́jú sí, kò síbi tẹ́ fi kùmọ̀, kò sí. Adẹ́pọ̀ pé ẹ dira o, ẹ dira o, ẹ dira.
Wọ́n kò wá gbunduku bẹ́yẹn, wọ́n dẹ̀ wọlé. Ah, Yorùbá.
Ṣeré ṣeré lẹ pé ní. Ta ló bá mi ṣe Yorùbá náà? Eré lẹ́kọ̀ọ́ kí á bí làwọn bá wa ṣeré, ẹ̀ tí ẹ̀ dira nínú ọjà, inú ọjà kọ́lẹ́ kí n ti máa rí action pé àwọn mẹ́fẹ̀ẹ̀fà kọ́lọ́pàá tó dé gan-an, kọ́ ti make them talk true, kọ́ ti soften them, kọ́ ti soft, kọ́ ti soft. Kò sí kò tẹ́ ṣe wá ń jáde, wá ń parí, ẹ gbà wá o, ọ̀rọ̀ kìíní, ta ló fẹ́ gbà yín? Pẹ̀lú ẹ̀yin Yorùbá bá ṣe ń pariwo tó láti jọ pé ẹ lọ dira, ẹ lọ múra, kíní òògùn, àwọn kíní òògùn kò bá ṣe ókè, wọ́n náà mú ọmọ tó ti ń bọ̀. Kí ṣe pé ìjà ṣẹlẹ̀ o, ìjà ò ṣẹlẹ̀ nínú ọjà.
Ariwo ò ṣẹlẹ̀, wọ́n kàn ń bọ̀ from nowhere, wọ́n dẹ̀ ń ṣayín everything títí títí tó fi jẹ lọ. Ẹ dẹ̀ ń wòran, ẹ wá ń pariwo. Ha, Yorùbá, ẹ rorí ẹ wo bí Yíbo ṣe fi ń ṣe yẹ̀yẹ́. Ẹ wo bí àwọn Niger Delta ṣe fi ń ṣe yẹ̀yẹ́. Tabadẹ̀ rí tabadẹ̀ sọ́ọ̀sì ẹni ẹ olórí ni wá, àwa ni ọba, ọba aládé ni wá.
Hello bàbá, hello bàbá.
Ẹ kú ètò.
Hello bàbá, Ẹ má bínú sí mi, kò tí ì yẹ ká tí ì gba ìpè, ṣùgbọ́n mo fún yín lẹ́yọ̀kan ìdádì mi.
Ẹ kú ètò, ẹ kú jọ.
Ẹ sáré sọ̀rọ̀, bóyá ibi iṣẹ́ rẹ wà ní nǹkan.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, God bless you.
Mo sáré fún yín torí àṣẹ bẹ̀rẹ̀. Ó yá.
Ẹ ṣé yà.
Ẹgbọ́n
Ẹ rí ẹ, mo fẹ́ kí àwọn ọ̀rọ̀ yín lẹ́yìn, mo fẹ́ support yìí. Ó dẹ̀ ti ń tó bí ìjọ 3 tó ti yé wọ́n bẹ̀ láti sọ̀rọ̀ ẹ fún àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa pé káwọn èèyàn kan ṣe rí kí ni ó ń ṣe àwọn ọmọ Yorùbá náà. Ṣé bí a ṣe máa máa káwọ́ gbenú lójoojúmọ́ rèé fún Haúsá? Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń pa wá. Mélòó ni wọ́n sí iye àwa tá a wà ní orílẹ̀-èdè Yorùbá tó wá bá wa? How long shall we continue to do this? Mo ń sọ fún ẹnìkan bá mi sọ̀rọ̀ níjọ́ wo ni tó jẹ́ lára àwọn ọmọ àwọn ará ẹ̀tọ́ súnmọ́ Gani Adams. Ẹ̀tọ́ ní ẹ àgbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ ìjọba máa ṣe bákan, ìjọba máa ìjọba dẹ̀ ṣe ìṣèbí ìjọba ń rí wọn nígbà tó wá ń pa àwọn èèyàn wa. Kí ló ṣe àwọn àgbàgbẹ́ wa nígbà tó ṣe fi ọ̀rọ̀ ti Lísàbí kan fi kọ́gbọ́n? Lísàbí was àwọn àgbẹ̀ ló já ogun Ẹ̀gbá náà tó fi gbara wọn lọ́wọ́ Ọ̀yọ́. Ṣé ẹ understand? Nígbà tí wọ́n kó tí wọ́n ṣe àárò Lísàbí rí pé òkè ìwà yìí ti tó gẹ́, ó dẹ̀ pé wọ́n jọ like thousands. Ok, ẹ jẹ́ ká ṣe àárò, ká máa bá ẹra adóko ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Wọ́n dẹ̀ ń ṣe, ó dẹ̀ fi rẹ̀ sígbẹ̀yìn. Èyí tó dẹ̀ ń ṣe yẹn, ó ti mọ̀ pé wọn ò ní lè kọ́ tó rántí múlẹ̀. Ìbọn ló lọ ra jọ. Nígbà tó máa dé pé wọ́n máa ṣe tán bá ṣe amórí òkè, ó ní lè ní wọ́n ṣe ha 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 ni wọn ò lè kọ́ èdè la máa gbára wálẹ̀ lọ́rùn. Kí ló ṣe àwọn àgbẹ̀ yẹn náà? Ṣé Ìgbòho nìkan ni wọ́n fẹ́ máa fi dí ojú ẹ̀? So tí Ìgbòho bá sílé, àwọn ò lè dìde. This is getting too much ó fáwa Yorùbá yìí. This is getting too, èmi fi pé ẹjọ́ ẹ̀yin tẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nítorí Ọlọ́run, ẹjọ́ máa pe àwọn èèyàn bíi Jọjá Akínọlá náà kọ́ jọ nítorí Ọlọ́run. Bó jẹ́ town hall meeting nìkan máa ṣe. Nonsense ní ti pọ̀ jù. Ẹ kí ló dé tó jẹ́ kó wọn máa káwọ́ gbénú tí Fúlàní bá dé, ẹ wá máa kígbe wọ́n ṣayé wọ́n lórí ilẹ̀ tí yín? This is rubbish. Ẹ bá kó máa da gbogbo ẹ̀rú kó dàrú lẹ́yìn ẹ̀ kó bá mi bá máa wá bí kí Tinubu tó ń gbọ́ gbogbo ẹ̀ tí ò bá lè kókó wá sọ ẹ ìjọba bí wọn pa wọ́n. Even gan àwọn ìtọ́ ń wọlé onílé láàrin títí tó ń jí nǹkan tó ẹ máa kọ́ máa pa wọ́n. This is becoming too much. Kí ló dé náà? Ọ̀rọ̀ àwọn Yorùbá yìí má dẹ̀ sú mi o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó dàbẹ̀ pé bóyá káwọn èèyàn wa kọ́ máa ká sọ fún bàbá tó yẹ ní they need to call down meeting. Wọn ò ní láti máa káwọ́ gbinú mọ́ náà, káwọn náà gbèjà ara wọn náà. Ṣé gbòòrò nìkan ló fẹ́ máa tì sí gbogbo ẹ ní? Nǹkan tí mo ní kí n sọ nìyẹn o. Ẹ ṣé.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi, ẹ ṣé gan, ẹ ṣeun.
Yeah, God bless you, sir. Ẹ ṣé.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Yes, sir.
Bàbá, ó yẹ continue ọ̀rọ̀ yín. Ẹ̀yin èèyàn mi, ẹ dóná àti ìpè tó wọlé o bàbá.
Ẹ jẹ́ ká máa gbà pé, ẹ jẹ́ ká máa gbà pé, ẹ jẹ́ ká máa gbà pé, ẹ jẹ́ máa gbà.
Ọ̀rọ̀ yìí káwọn èèyàn wa lára o, ó káwọn èèyàn wa lára o. Ẹgbẹ́ òsókè, gbogbo àgbáyé gbọ́ yín o.
Ẹ jẹ́ máa gbà pé wọlé.
Hello brother mi, ẹ káàsán, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun daddy mi.
Mo ń pè yín láti Germany.
Ẹ ṣeun daddy, ẹ káàbọ̀ sà.
Ṣé rí ìṣòro tí àwọn èèyàn wa ní? Inú dẹ̀ ń bí mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Bàbá, Bàbá.
Inú ń bí mi. Ẹ wo orúbọ̀bọ̀ tó ń ṣá.
Bàbá.
Ẹ wo orúbọ̀bọ̀ ọmọ ẹ̀ka.
Káwọn mẹ́fà dẹ̀ wọ, káwọn mẹ́fà wọ àdúgbò kí ọmọ Yorùbá má lè ní kóńdó ẹyọ kan, kóńdó ẹyọ kan.
Irú ọ̀dọ́ ṣá tó lóun ọ̀kadà tó lóun ta ọ̀kadà ń rí owó tó ṣe pé kò dira, kì í ṣe ọmọ Yorùbá.
Ẹgbọ́n sókè.
Ẹ wo orú bàbá tó dé fìlà bí fìlà òkété yẹn tó lóun òun bàbá lọ́jà kínní kan. Gbogbo wọn, ẹ̀ rí pé ẹ̀sìn ti bá yé wọn jẹ́, ẹ̀sìn àjòjì yẹn ti bá yé wọn jẹ́.
Ó ti báyé wọn jẹ́.
Ẹ̀rí Muslim ló jẹ́ wèrè tó lọ gba ẹ̀sìn. Ṣé kì í àwọn Haúsá Fúlàní kì í ṣe Muslim ni wọ́n? Wọ́n kó ìbọn. Ẹ wọ́n bá àwọn Yorùbá ṣe ń pariwo lórí social media pé àwọn Haúsá wá drop mọ́tò, wọ́n já ẹrù wọn ọ̀dẹ tí wọ́n kí ló yẹ pé dẹ́ gbogbo èèyàn àwọn tó ń já èrò wọn ò ju 10 lọ àbí 6, kí gbogbo ìlú òun adúfọ̀ ọ̀kan wọn ń wò wọ́n, wọ́n dẹ̀ ń já ìbọn, wọ́n já gbogbo ẹ̀ tí wọ́n tún máa fi pa wọ́n, wọ́n máa fi pa wọ́n.
Tó dẹ̀ Ó ga o.
Ìgbà tí Haúsá máa já ìbọn, kò ní lọ bá ọlọ́pàá o. Ìgbà tí Haúsá máa já ìbọn, kò ní lọ bá sójà, kò ní lọ gbàṣẹ pé òun fẹ́ máa fi ìbọn pa ọmọ Yorùbá ní lórí ilẹ̀ wa. Àwọn ọmọ Yorùbá máa fídíò wa máa ṣe pé gbogbo wọn bó ṣe tó yẹn, kò sẹ́ni tó dira.
Kò sí ẹni tó dira, kò sí ẹni tó ní iṣẹ́ lára wọn lè. Tí ìjọba bá sọ pé ẹ má lo AK-47, ìbọn ìbílẹ̀ ńkọ́? Ìbọn kábùlà tá a fi ń ṣọdẹ ńkọ́? Àwọn ọmọ Yorùbá rẹ ìbọn, wọ́n máa rẹ ìbọn, wọ́n á rẹ ìbọn ṣakabùlà, wọ́n á rẹ ẹ tó bá wọ̀ lára kò lè yé. Ìbọn ṣakabùlà ńkọ́? Ìbọn kátìrìjì ńkọ́? Dẹ́pẹ́ ọlọ́pàá ò lè arrest yẹn, tó pé normal ìbọn fún everybody láti fi anybody láì ní láti defend ara ẹ̀. Ó ṣe fún ọmọ Yorùbá.
Ah, ó ṣe o.
Ẹ wo olú bàbá yìí, ẹ wo bàbá yìí, bàbá yìí dàgbà tó yìí, bàbá yìí kò ní nǹkan bílẹ̀ bó ṣe tó yìí. Ẹ wo ilé ìdánwò ṣá ọwọ́ èèyàn ọmọ, ẹ wo bó ṣe, ẹ wo gbogbo wọn lórí social media kó tó di pé wọ́n ti gbé fídíò, wọ́n máa pariwo lórí social media. It's very painful, bàbá yìí is painful. Bí wàá ṣe pé nǹkan ti ṣe ọmọ Yorùbá ni.
Bí pé nǹkan ti ṣe wá.
Nǹkan ti ṣe wá. Nǹkan ti ṣe wá. Àwọn olórí, àwọn ọba wa, because àwọn ọba wa ti gbà bọ̀dè, àwọn ọba ti gbowó lọ́wọ́ Fúlàní, wọ́n ti gbà pé kó máa di àwọn ọmọ ìlú, irú àwọn ìlú Ọ̀yọ́ State tó wà ní etí bọ́dà wọn yẹn, gbogbo wọn ló yẹ kó dira pa tí wọn yẹ kó ní ìjìra burúkú. Ibi tí èèyàn àwọn Haúsá Fúlàní 10 bá ti dìde, tí táwọn ọmọ Yorùbá jáde pẹ̀lú àdá, ìfúnlò kẹ bá gbé ìbọn, kẹ bá gbà àdá, kẹ gbé ẹ̀dọ́ gbóògùn, kẹ bá fèsì wọn níbí lẹ́ni tí wọ́n fèsì wọn lóńdó, wọ́n máa sá náà. Ẹ wo gbogbo wọn, social media nìkan ni, social media ni wọ́n ti kó ọpọlọ ọmọ Yorùbá nítorí ẹ̀sìn mùsùlùmí burúkú. Ẹ wà báyìí, ẹ wo irú wà báyìí, ẹ̀sìn mùsùlùmí, orúkọ mùsùlùmí ló ń jẹ́, torí wọ́n ti brain wash ẹ̀ ẹ̀sìn mùsùlùmí tó jẹ́ tó gbẹ̀sìn wa, wọ́n ń jà ní Hamas àti Israel jà o. Christian tó gbẹ̀sìn wa, ìbọn òun náà fi ń jà. Ìjà yẹn tó ti peléke báyìí, ìjà Hamas àti Israel tó ti peléke báyìí. Àwa wèrè ọmọ Yorùbá tó wá gbẹ̀sìn burúkú, àwa ń tan ara wa pé à ń ṣe ẹ̀sìn. Ṣé ẹ̀sìn Christian àti mùsùlùmí tó jẹ́ ẹ̀sìn tí bàbá wa ni? Ṣé ẹ̀sìn bàbá tiwa ni?
Ẹ̀sìn láti ẹ̀ ń ṣe.
Ṣé ẹ̀sìn bàbá wa ni?
Ẹ̀sìn là ń ṣe.
Ṣé ẹ̀sìn bàbá wa ni wọ́n fi ń pa wá báyìí? Ẹ wá bọ́n bá wọ church bẹ́ẹ̀, bó ti máa pa gbogbo àwọn tó wà church yẹn, àfẹn tó bá lókè gbé lára. Orí social media yìí nìkan náà ni. It's very painful. Fúlàní mẹ́rin wọ́n já ẹrù pẹ̀lú ìbọn, aráàlú ò lè wọlé kó attack wọn pé níbo ẹ lè já ẹrù kó sọdọ́ sí mọ́tò yẹn, ẹ sì ẹ dálẹ̀. Àwọn kan ló máa dálẹ̀ tí náà káfi gbúlò káàkiri gbogbo Nàìjíríà, tó pé àwọn kan ló máa dálẹ̀, ló máa dálẹ̀. Fúlàní ò lè máa gbé AK-47 bẹ́ẹ̀ kó máa pa lórí ilẹ̀ wa, ẹ lọ ń bá ọlọ́pàá. Àwọn Fúlàní wọ́n gbọ́ bàbá lọ sóko, lọ sí àwọn ọlọ́pàá ní àwọn ní Ọ̀yọ́ ní last week. Àwọn ọlọ́pàá dẹ̀ ń dá ẹjọ́, wọ́n dẹ̀ ń ti bàbá wa mọ́lé. Àwọn ọmọ ìlú, àwọn ọ̀dọ́ ìlú ò lè ṣe nǹkan.
Wọn ò ṣe anything.
Ó yẹ kó ti jó police station yẹn, police station yẹn kó ti dáná sun.
Ó mà ṣe
Kó ti dáná sun police station yẹn, kó ti gbogbo mọ́tò tó ọmọ ẹ̀ kó ti jó dànù. Ibi kan ẹnìkan máa dá, àwọn kan ló máa dálẹ̀ tó máa ràn káàkiri gbogbo ìgbẹ̀lẹ̀ Nàìjíríà tí gbogbo afọ́jú tí Tinubu gan ò ní lè wá sí Èkó, tó ní lè wá sílé, tí wọ́n á jó gbogbo ilé everybody, gbogbo akúkú kú kákú dànù, tí gbogbo akúkú kú dànù lọ́wọ́ kan. Iṣẹ́ kò bẹ́tà gbélé lọ lórí ilẹ̀ bàbá wa.
Ẹ̀sìn gidi.
Kí Haúsá Fúlàní kúrò ní Kánò, kúrò ní Jos, kí àwa lè dánwò ẹ̀wò lọ́wọ́ ni. Kò sí ọmọ Yorùbá tó lè dán kankan wò nílẹ̀ Haúsá, ọwọ́ kan ló máa pa sójà dúró báyìí, wọ́n tó máa pa wọ́n lè sùn náà, wọn ò lè ní ṣe anything.
Ẹ̀sìn gidi.
Oh my God!
Ó lágbára, ó lágbára.
Bá ti fẹ́ bọ́ nínú inú ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò tí yé.
Kò yé mi sà.
Àti tá a bá jáde ká dìbẹ́ dára wa.
Kò yé mi. Ẹni
Àti tá a bá dìbẹ́ dára wa nìkan ni báwo la ṣe fẹ́ bọ́?
Ẹni tó tún dìde tó tún fẹ́ gbà wá, Gani Adams, tó kọjú ìjà sí, ó tún lóun fẹ́ pa, ó tún gbógun tì pé òun fẹ́ pa, ó lóun fẹ́ pa. Ah, Olódùmarè!
Gbógun tì.
Olódùmarè!
Ẹwọ èrò, ẹwọ èrò, ẹwọ ọmọ ìlú, ẹwọ ọmọ Yorùbá, èèyàn 6 lẹ́rìn àwọn èrò yìí.
Láwọn àwọn èrò yìí, ó dẹ̀ jẹ́ wọn.
ní àwọn èrò tó lọ bí 2,000 yìí. Nǹkan lè ṣe wá. Ẹwọlé, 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 bó ṣe ń ta ọjà tó, kò ní òkúgbẹ́, kò ní ìbọn, kò lè ṣé pé ẹni yóò lè fowó ra àbọ̀n kó register ẹ̀, ṣé pé eléyìí pẹ̀lú bó ṣe ń ta ọjà 10 million, 5 million, kò lè ra ìbọn 700,000 kó register ẹ̀, kó wà lọ́fíìsì ẹ̀.
Kó tiẹ̀ láyé ta. Kó tiẹ̀ láyé ta. Ẹ̀sìn wèrè wọn, ẹ̀sìn yẹn tí ó ti bà tí ó ti bà tiwọn jẹ́.
Ẹ̀sìn burúkú. Ẹ̀sìn wèrè.
Ó ti bà tiwọn jẹ́.
Ìmí àforídólẹ̀ gbogbo orí àjóná àlọ́ mùsùlùmí.
Orí àdúdú.
Mùsùlùmí.
Orí àdúdú wájú.
9 million náà kó lọ sí àjì nísìnyí, ₦9 million náà kó lọ sí àjì láti lọ ṣe ìmúra irọ́ tó ń ṣe, fake fake ló ń ṣe káàkiri. ₦9 million náà kó lọ sí ìmúra tó lọ àwọn lọ ṣe Sáúdí. Wọn kó owó ilẹ̀ Yorùbá wá kó lọ sí Sáúdí. Àwọn olórí burúkú wọn àwọn ṣe ẹ̀sìn. Ẹ jẹ́ kó máa pa wọ́n, tó máa pa wọ́n dáadáa, orí wọn tó pé yà pé.
Ah, ó ga o.
Orí wọn tó pé yà pé.
Ó ga o.
Wọ́n kọ́ lọ jàlùbọ́sà kan jewédú, wọ́n kọ̀ wọ́n jewédú, wọ́n kó 9 million lọ sí ilẹ̀ Saudi. Wọ́n máa pariwo orí social media, wọ́n máa pe Tinubu, wọ́n máa pe ọlọ́pàá. Ọlọ́pàá o, ọlọ́pàá ló ti gbowó lọ́wọ́ Haúsá Fúlàní tí ò lẹ́ ń pè. Ẹ wo eléyìí, irú eléyìí, irú eléyìí, eléyìí ò ní tí eléyìí ò ní kọ̀ọ̀kan lára bó ṣe tó yìí.
Ojú Ojú òwì.
Ó ga o. Ó ga o.
Nonsense.
Ó ga o.
Ẹ̀yin gbèjà fún ọmọ, ẹ̀yin gbèjà fún ọmọ, ẹ̀yin gbèjà fún ọmọ, ẹ má gbèjà fún ọmọ.
A lè ṣaláì má ṣe.
Nítorí orí mi tán lọ́dún mo ṣe wà yìí.
Sorry, bàbá.
Ìlú eléyìí, Haúsá wọnú lé ìlú lé wá bá ẹ, ò ní mú méjì balẹ̀ mú wọn kó tó mú ẹ balẹ̀ gan, ó yẹ kó tó mú méjì balẹ̀.
Ó ga o, ó ga o, ó ga o. Ẹ ṣeun bàbá, ẹ ṣe. Ah, inú bí bàbá yìí, inú bí bàbá yìí, inú bí bàbá yìí sà.
Gbogbo àwọn ilé. Ṣé wọ́n wọṣọ àbí?
Bàbá yìí ń wọlé, inú bí àwọn èèyàn o.
Ẹ jẹ́ ká máa gbà pé lọ, ẹ jẹ́ ká gbà pé lórí abẹ́.
Inú bí àwọn èèyàn o, inú bí àwọn èèyàn, àwọn èèyàn ń pè wọlé ni o. Inú bí àwọn èèyàn o. Ẹ gbóhùn sókè o, ẹ gbóhùn sókè o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun dádì mi, ẹ ṣeun o.
Ṣé náà wàá máa ràn yín lọ́wọ́.
Àṣẹ o.
Ṣé rí bàbá tẹ́ntẹ́n?
Sáà.
Ọwọ́ yẹn á máa lọ òkè.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣeun dádì.
Mo like program tẹ̀ ń ṣe.
Ẹ ṣeun sà.
Ṣé rí àwa Yorùbá, òtítọ́ ọ̀rọ̀ máa ń korò. Òtítọ́ ọ̀rọ̀ ó dàbí ìsọkúsọ ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yẹn, ẹ má bínú sí o. Ṣé rí
Sókè.
Àwa Yorùbá ló máa kọ́kọ́ capture. Bí mi ṣe sọ yìí sí náà, Yorùbá mi ò ní dùn. Àwa náà máa kọ́kọ́ capture. Ó ti show because àwọn Ìgbò wọn ò gbọ́dọ̀ lọ́bẹ̀, ayé wọn fẹ́ bàjẹ́ nìyẹn. Ṣé ti rí, wọ́n ti rí pé àwa ti ń ṣe díẹ̀ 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 díẹ̀. Ẹ máa wòran, èèyàn mẹ́fà lásán lọ sọ́jà.
Wọ́n dẹ̀
Tí àwọn rí tí àwọn táwọn rí ló ní Zamfara State yẹn, tí wọ́n bá wọlé pẹ̀lú machine 300, èèyàn mẹ́ta mẹ́ta dẹ̀ ló ń jókòó sórí 300, wọ́n á mú village kan pátápátá. Wọ́n á mú, kò sí nǹkan tó dẹ̀ máa ṣẹlẹ̀. Àwọn púpù yìí dẹ̀ rèé, ẹ ṣáà mọ̀ Theophilus Danjuma, former defence minister, defence Theophilus Danjuma, former defence minister Nigeria ni, Nigeria Army General Danjuma. Ó sọ lórí tẹlifíṣàn, ó wà níbẹ̀, ẹni gbogbo wa ló lè rí, gbogbo wa, anybody lè rí, ló wà ní fídíò ní YouTube. Ó ní Nigeria Army are culpable. Can you imagine? Èèyàn tó pé ó belong to ọ̀gá wọn ní tẹ́lẹ̀, ọ̀gá wọn, former Nigeria Army defence minister ni. Mo rí ngbà kan wọ́n ṣù ẹ́ ní London, nígbà tó visit London láyé ìgbà táwọn gbọ̀n láyé ìgbà àtijọ́ yẹn. Ó ní Nigeria Army wọ́n help àwọn people yìí. Ah, ó wà lórí YouTube. Ó ní Nigeria Army are helping these terrorists. Ó ní they help them, they facilitate their movement, they will come, they will cover them to kill Nigerians. Ó wà ní YouTube. Ah, ah, kí lẹ fẹ́? Àwọn Adébánjọ, bàbá Adébánjọ wà níbẹ̀. Ó ní, "Mr. Adébánjọ, I will call you, I will tell you everything. If we don't wake up, they will kill us one by one." Ó wà ní YouTube. Wọ́n ṣà tẹ́ Theophilus Danjuma, ó gbọ́ nǹkan tó sọ nípa àwọn Boko Haram yìí. Former army general ni, kò yẹ kó máa sọrú ẹ̀. Àwọn family wọn ní gbogbo àwọn army yẹn, they are the same family. Ibẹ̀ ló ti ń gba retirement yẹ. But àwa Yorùbá à ní gbọ́ yẹn. Ìgbà tí general ń sọ̀rọ̀ tá a dákẹ́, general àní jí àbá ní ẹ ṣẹ́rí Tinubu tó wọlé yẹn, mi lè sọ pé kò dáa, but ó tún fà wá sẹ́yìn. Ó fà wá sẹ́yìn, ẹ̀ẹ̀kan lè mọ ní. Èmi ti ń believe pé kò lè work, so that ẹ mọ̀ pé Tinubu fúnra ẹ̀ ń sense pé wọ́n fẹ́ fóun ní Abẹ́òkúta, tó bẹ̀rẹ̀ sí ní fóun lẹ̀. Ìgbà yẹn nínú mi ti ń dùn. Ó ní àmọ́ àgbà kínní lọ́wọ́ wọn, àgbà ìjọba yìí lọ́wọ́ wọn. Ẹ lọ gbọ́ fídíò tó ṣe lábẹ́òkúta, ó ti ń sense danger ni. Irú kan bẹ́ẹ̀, ìgbà tí mo ń gbọ́ statement, inú mi ti ń dùn pé yes, àtẹ̀tí fẹ́ gbọ́, àti fẹ́ gbọ́. Àwọn Fúlàní dẹ̀ ti get message ẹ̀. Ọkọ̀ sáré ṣe mí tì, ẹ̀jọ̀ máa fẹ́ dà lóru, ẹ̀ tètè gbé fún kíní yẹn ló tún wá ba Yorùbá, ló wá ba gbogbo future wa jẹ́. Abá ti lọ.
Ó ga o.
Tó bá jẹ́ ọ̀gbẹ́ fún Tinubu ni, Òun náà, ìgbà tó ń bínú tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lábẹ́òkúta yẹn, àwọn Fúlàní tẹ̀ gbọ́ngbọ́n wọn ni àmọ́ ẹ̀ fẹ́ gbàjẹ́ lẹ́nu wa, ẹ̀jẹ̀ àgbé pàǹtí yìí fún un. Ọ̀yẹ́ wo bí tá wà ń sìn, ẹ wo bí tá wà ń gbọ́ndọ̀ ọ̀la fẹ́ bọ́ọ̀sì. Àwọn búbi dẹ̀ ti mọ̀ pé àwa ò níbọn àníkọ̀kan àdàbí àwọn ọmọ Ìgbò. Wọ́n kọ̀ capture wa ní pa ó tọ́ nìyẹn. Tó bá dẹ̀ ti capture àwọn ọba yẹn, máa sá lọ ní àwọn ọba Yorùbá tẹ̀ ń wò yẹn, wọ́n kọ̀ gbẹ ìpìlẹ̀ sá lọ.
Ó ga o.
Wọ́n kọ̀ fà wálẹ̀, àwọn bẹ̀rẹ̀ sí ní jẹ ìyà. Gbogbo ẹni tó bá di Muslim á di Muslim, tó bá dẹ̀ di Muslim, wọ́n dẹ̀ pa everybody. Ẹ ṣáà rí nǹkan tó ń ṣe ní Afghanistan.
Bẹ́ẹ̀ ni, èyí tó ṣe lábù, èyí tó ṣe nílẹ̀ Haúsá ńkọ́? Èyí tó ṣe nílẹ̀ Haúsá ńkọ́? Wọ́n fi finish gbogbo Haúsá.
Ṣé rí Nàìjíríà tẹ̀ ń wò yẹn, mo fẹ́ sọ kíní kan fún yín. Ẹ kọ́ kí n gbọ́ ní tiẹ̀ dáadáa ni o. Àwọn local government tó pọ̀, Zamfara ni o, Borno ni o, local government ni o, ó wà lọ́wọ́ terrorist ẹ̀ tó ń control. Àwọn Nàìjíríà ni ò ní sọ yẹn fún yín. Local government wo ló wà lọ́wọ́ àwọn Yorùbá tá a ní? A control lẹ́ni local government kọ́kọ́. Àwọn bí àwọn terrorist á ní nílẹ̀ Haúsá, wọ́n cover ẹ̀ ní Zamfara ni o, Borno ni o, a lot of local government láwọn ń gba owó ọjà lọ́wọ́ ìyá lọ́jà. Gbogbo kó tó bá fẹ́ lọ, kó tó bá fún ọ lówájú orí ẹni a kì í ṣe yẹn lápá bíi bọ̀. Àwọn Nàìjíríà mi, tá a bá protest lẹ́kọ̀ọ́, àwọn náà máa kó ìbọn, ọmọ táǹkì, bọ̀dí ní Zamfara tó ti ń pa wọ́n. Ẹyẹ rí nǹkan tí Nàìjíríà mi ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí ni ńgbà tó pa 36 sójà ní Niger State, Shiroro, 36 sójà náà pa bẹ́ẹ̀. Gómìnà wọn kọ̀ sáré lọ bá Tinubu ní wo Tinubu àfẹ́ kinetic o, kẹ́nìkan má yìnbọn fáwọn Fúlàní bí o, màá bá wọn sọ̀rọ̀ o, màá bá wọn sọ̀rọ̀ o. Nígbà tó pa 70 sójà ní Niger Delta, ẹ̀rí nǹkan tó ṣe ni wọ́n kó amọ̀ táǹkì o, plane o. Ẹ ti rí nǹkan tí mo sọ sí. Ìlú kan náà ní o lọ́ọ̀ méjì. Yes, gómìnà yẹn sáré lọ bá Tinubu ni pé àwọn mọ̀pọ̀ ti pàtàkì sí sójà ní sàmì ní Nìjẹ́ ní state mi o, ẹjọ́ o, àwọn Fúlàní pọ̀ ń bí o, màá bá wọn sọ̀rọ̀. Case yẹn close. Ìgbà tó pa 17 ní Niger Delta, plane, armor tank, gbogbo ìlú yẹn ló ti jó. Mi ò gbọ́ pé ọjọ́ sì róró dọ́là o, ibi tó ti pa 36. Adẹ̀wà ìlú kan náà, ọmọ bàbá tẹ̀ǹtẹ̀, ẹ máa bẹ́ tó lọ.
Hey, ẹ ṣeun o, ẹ ṣé o, ẹ ṣé o, bàbá mi wọ́n lọ fẹ́ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun dádì mi, ẹ ṣeun. Hey, ó lágbára o, ó lágbára. Àwọn mẹ́fà wo odidi ìlú, wọ́n wo odidi ìlú, wọ́n dẹ̀ bá
Bẹ́ẹ̀.
Ṣé wọ́n wọṣọ àbí?
Ṣé wàá bẹ́ẹ̀?
Mo wà bẹ́ẹ̀, mo ń play fídíò yẹn pé ká kú wo ni mo ń play fídíò yẹn, máa sọ̀rọ̀ síta.
Wọ́n ló jókòó, kì í ṣe pé wọ́n bá wọn fa wàhálà.
Bí àwọn mẹ́fà péré wo odidi ìlú.
Òun kàn jókòó jẹ ẹnu bá sọ̀rọ̀ dà.
Wọ́n fi tí àga ìfáwọn ewu báyìí.
Ẹ̀wọ̀n tó jókòó ni àwọn àti bàbá wọn jọ jókòó. Bàbá àgbà wọn ní wọ́n jókòó lẹ́kọ̀ọ́ wọn náà wọ́n ti sáwọn ẹ̀ka mọ́.
Orúkọ mi ni Idris Isau Aremu.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ báyà lè sọ nǹkan tó ṣẹlẹ̀ sí yín gangan lónìí ní Ṣàngó sà?
Mo wà ní ṣọ́ọ̀bù mi.
Ẹ fi Yorùbá lẹ̀.
Mọ́ta báwọn customers dá wọn làwọn fẹ́ rajà.
Bàbá tó bí mi lọ́wọ́ a máa sọ̀rọ̀ kan.
Àzà dédé.
A ní apẹ́kún ọmọ kọ́lọ̀ máa fún yàn.
Ǹjẹ́ kí èmi náà sábà yìí Wọ́n dẹ̀ ń ta họ́ọ̀lì ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù mi yẹn.
Ó lọ́rọ̀ Yorùbá.
Wọ́n ju họ́ọ̀lì dúró kalẹ̀. Wọ́n ti fẹ́ mọ́ sá lọ họ́ọ̀lì yẹn, mọ́ tẹ họ́ọ̀lì dúró yẹn mọ́lẹ̀, mọ́ kẹsẹ̀ bọ́, ẹsẹ̀ ń bá yọ wọ́n yọ ṣubú.
Yes, sir.
Wọ́n ti di pé wọ́n bẹ̀rẹ̀ sí sá mi ní àdá nìyẹn.
Ah, ṣé ẹ ti mọra ti tẹ́lẹ̀ àti Ẹ níjà?
Àmọ́ra èmi wọn ìmọ̀ rí o.
Ṣé ebi situation yẹn bọ́n ṣe sa yín ládàá yẹn, ṣé ẹ̀yin nìkan lẹ rí tí wọ́n ṣe níjàmbá ní àbáwọn yẹn pọ̀?
Àwọn yẹn pọ̀, àwọn yẹn pọ̀. Anybody tó ń bá rí náà ni gbogbo èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí sá wọn náà, wọ́n bẹ̀rẹ̀ sí nínú àwọn ní kùmọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí nínú àwọn ládàá bẹ́ẹ̀tì ẹni bẹ́ẹ̀ kálukú táwọn wá lá ọ̀nà àṣà lọ sísá. Ohun tó wá fà sábàbí tèmi ni pé iyọ̀ ọ̀yọ̀ ṣubú yẹn ni èmi náà bá sá.
Àdédé ni mo jókòó ní ṣọ́ọ̀bù mi.
Kàn rí wọ́n ṣe sáré dé nìyẹn, gbé ọwọ́ sókè tí mo tó gbé ọwọ́ sókè báyìí pé kí ló ṣẹlẹ̀, ọwọ́ tí mo fi gbà báyìí àdá ni mo kàn rí pé.
Mo wà ń bẹ́ẹ̀, mo wà ń bẹ́ẹ̀, mo play fídíò yẹn ni ẹ máa sọ̀rọ̀ ń sísá. Mo wà ń bẹ́ẹ̀.
Wọ́n sa yín ládàá, àwọn mélòó ni wọ́n wá?
Ọ̀kẹ́ káwọn
Àwọn tí wọ́n wà yẹn, wọ́n tó bí mẹ́fà Tí wọ́n tẹ̀léra wọn.
lórí ni.
Kì í sì sí pé àwọn kan ti ṣẹ̀ wọ́n tẹ́lẹ̀ pé bóyá wọ́n á rìn ro?
Àmọ́ bóyá wọ́n ṣẹ̀ wọ́n níbìkan tàbí wọ́n jà níbìkan.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní da
Wọ́n sì bẹ̀rẹ̀ sí da gbogbo inú ọjà wa rú ni.
Musa Mọ́tòsọ lórúkọ mi, babalọ́jà ọjà Akínbẹ́kùn market.
Babalọ́jà.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ní oríta ní ọjà Ṣàngó lénìí?
Ohun tó ṣẹlẹ̀ lọ́jà Ṣàngó lénìí, ó dàbí bí kéèyàn sọ pé ìyàlẹ́nu ló jẹ́ fún mi gan, torí èmi náà wà ní ṣọ́ọ̀bù mi, níwájú ṣọ́ọ̀bù mi tá à ń sọ̀rọ̀.
Ok, nọ́mbà tó kọ̀, ok, ẹ jẹ́ fi nọ́mbà
Mo kàn déédéé rí àwọn kan tí wọ́n ń sáré bọ̀ wá pẹ̀lú kùmọ̀, àdá lọ́wọ́, nǹkan kan. Èrò mi kọ́kọ́ lọ bò mí pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tó. Wọ́n dẹ̀ ní ọgbọ̀ngbọ́n ni àgbàlagbà fi ń sá fún mọ̀lú. Mi ò lè sá, mo sá dúró náà níbọ̀ tí mo rí pé gbogbo mọ́tò tó wà ní títì àti ọ̀kadà, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní sá gbogbo ẹ̀ ládàá, wọ́n sá ń ba nǹkan jẹ́ lọ́jà. So later ń gbà mo rí bẹ́ẹ̀ yẹn, torí lásìkò yẹn kò rọrùn fún mi láti pé, but immediately mo yọ fóònù lápò, mo wá pe DPO. So DPO ní láti máa sọ fún mi pé àwọn náà máa pe CO, so ọ̀gá àwọn sójà. So nísìnyìísìn, so mo dẹ̀ rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo pe DPO, kò tí ì tó ìṣẹ́jú mélòó kan náà ni DPO dé àtàwọn ọmọ wọn. Kò pẹ́ náà, àwọn ọ̀gá àwọn sójà náà, àwọn náà dé. So wàhálà
Kẹgbọ́ wípé wọ́n ti ń kó nǹkan ogun wọlé agboolé wa ní àwọn Owódé. Bó ti jẹ́ nìyẹn o, Ọlọ́run gbà fún wa o. Mo kí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ó dà pé àwọn Haúsá àtàwọn Fúlàní, ó dà pé gàgà yín ti ń gùn wọ́n. À ń sọ fún wọn, wọ́n kó ẹ̀wù wọlé lọ, wọ́n pa àwọn èèyàn wa lọ́fẹ̀ẹ́ lófò. Wọ́n pa àwọn kó oúnjẹ wọnú lé lọ. Àmọ́ nǹkan tó ń kó wọnú lé lọ, ẹ̀wù ni wọ́n kó sínú mọ́tò yìí. Ẹ̀wù ni wọ́n kó sínú mọ́tò yìí. Àwọn sọ fún wọn pé kí wọ́n offload ẹ̀wù, ò dáa lóhùn. Inú àwọn Haúsá tó wà ń bẹ̀, wọ́n sì tún ní gọ́ọ̀tì, wọ́n tún fún ọ láyọ̀yọ̀ wípé kò sí nǹkan tá a fẹ́ ṣe, wà lè offload ẹ̀wù. Aṣọ wípé ká sọ bẹ́ẹ̀, ọmọ Yorùbá kẹ́ gbọ́ wípé wọ́n ti ń kó nǹkan ogun wọlé agboolé wa ní àwọn Owódé. Bó ti jẹ́ nìyẹn o, Ọlọ́run gbà fún wa o. Mo kí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ó dà pé àwọn Haúsá àtàwọn Fúlàní, ó dà pé gàgà yín ti ń gùn wọ́n. À ń sọ fún wọn, wọ́n kó ẹ̀wù wọlé lọ, wọ́n pa àwọn èèyàn wa lọ́fẹ̀ẹ́ lófò. Wọ́n pa àwọn kó oúnjẹ wọnú lé lọ. Àmọ́ nǹkan tó ń kó wọnú lé lọ, ẹ̀wù ni wọ́n kó sínú mọ́tò yìí. Ẹ̀wù ni wọ́n kó sínú mọ́tò yìí.
Ojú àwọn kan fi yé ọmọ Yorùbá ni wípé Fúlàní sọ fún yín pé òun ló nílẹ̀, a ní àwọn kan ló nílẹ̀. Fúlàní sì wọ́n á bá yín lórí ilẹ̀, ó ń ṣe ayín mọ́bẹ̀, kò sí nǹkan tó ṣẹlẹ̀, wọ́n dẹ̀ ń wọlé, wọ́n dẹ̀ ń jáde. Àpẹẹrẹ kílẹ̀ ń fún wọn? Àpẹẹrẹ wípé ẹ wá pa wá tọ́ o, ọwọ́ wa rọ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Àpẹẹrẹ tẹ̀ ń fún wọn nìyẹn. Ẹ wo ilé tó ní mọ́tò tó ní wọ́n ti páàkì mọ́tò o, àwọn tó kó sínú ẹ o, ẹ̀yin bá gbà wá.
Ẹ ṣe, one love, ẹ ṣe, one love. God bless you, sir.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àdúgbò kọ̀ọ̀kan, ó yẹ kí olórí ọ̀dọ́ wà ń bẹ̀, ó yẹ kí king of boys wà ń bẹ̀. Eléyìí tó fi ń gbé tó fi ń gbé social media, ó ti yẹ kó di pé king of boys kó gbogbo ẹ wá, kí la fẹ́ ṣe o. Ok, ó ń pe social media ń sìn yìí, àwọn oníkó ní kó wá bàjá. Olórí ọ̀dọ́ tó bá wà ń bẹ̀ bí ẹ kọ́ pé kí mọ́tò iṣẹ́ ẹ ní láti ṣe. Ṣùgbọ́n akọ̀ròyìn bẹ́ẹ̀ ni pé eré là ń ṣe, àṣeré. Ẹni tó ń taṣu nílẹ̀ Yorùbá fọ̀nà nínú ọjà tó ń taṣu, ó yẹ kó jẹ́ wípé abẹ́ tó ti ń taṣu lásán gan, ó yẹ kí panápaná tó dáa, paná tó ń kánná, ó yẹ kó wà ńbẹ̀. Ẹ wo ọmọ kan ṣe ní Kánò kan tó fẹ́ lọ gbá football lásán, AK-47 gbogbo wọn gbé kápá. Gbogbo team tó fẹ́ lọ gbá football, AK-47 ní wọ́n gbé sápá tó lọ gbá football.
Bẹ́ẹ̀ni.
Àrí àwọn AK lọ́pẹ́ sẹ́ni tó lọ gbá football lásán ni. Ìwọ tó wà nínú ọjà tó tẹ́ tó ń taṣu, abẹ́ ìṣu, abẹ́ ìjókòó ẹ̀ gan, ó yẹ kurubé wà ń bẹ̀. Ok, ẹ wo bàbá tí wọ́n gé lọ́wọ́, ẹ bó ṣe ṣán ogun, wọ́n kàn gé e lọ́wọ́ pẹ́ ni. Ìwọ̀nba tó bá ti kúrò hospital pẹ́rẹ́, owó ara ẹ̀ láti tọ́jú ara ẹ̀.
Mayor, ẹ ṣé o, Mayor TV.
Owó ara rẹ̀ yóò fi tọ́jú ara rẹ̀. Wọ́n ká ní pé bàbá yẹn náà, òun náà jẹun sára, tó gbọ́ sókè, tó fi sí tí ò rán bó ṣe kíláàsì ẹ̀ ló ṣe máa gbé tá a fọ mọ́lẹ̀. Wọ́n ló ti dogun, ó ti dogun. Ṣùgbọ́n ẹ wà nínú ọjà, Ènìyàn mẹ́fà péré ó wá ẹ̀ẹ́dẹ̀ ṣe nǹkan kan tí tó fi lọ, ẹ wá lọ pọ̀ ọlọ́pàá pàtẹ́ lọ pè ọlọ́pàá tó ń jáde wípé tí ọmọ Yorùbá tó Ṣé ọlọ́pàá tó jáde lórí social media ní week yìí tó sọ pé tí ọmọ Yorùbá ọkọ̀ bá ṣàmàlù tẹ́ tí Fúlàní bá fẹjọ́ sùn, òun máa arrest ọmọ Yorùbá, òun á rán lọ sẹ́wọ̀n. Ṣé dìísí ọlọ́pàá yẹn lẹ wá pè lẹ pè pé kó wá gbà yín? Àsìkò yìí ní kéèyàn ká rorí. And again, ẹ má jẹ́ ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn wọ̀. Èmi tẹ́ wo olùdásílẹ̀ ní mí, ibi téèyàn ń gba Jésù Kristi gbọ́ mi gbàgbọ́ dé, ṣùgbọ́n mi ì gba ẹ̀sìn gbọ́ kí wọ́n á sọ ẹ̀sìn di ẹ̀sìn, mi ì ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí ẹ̀sìn kó sọ yín dẹ̀sìn. Ẹ̀sìn ò ní o má kó má ṣe kí ni kó má dira rẹ. Ẹ̀sìn ò ní kó má dira rẹ. Ẹ máa wò ó, ẹ lọ bàbá rẹ lé, ẹ lọ kọ̀rọ̀ tí mi sọ yìí sílẹ̀. Ẹ̀mí mọ́ bá mi sọ̀rọ̀ kan lánàá, má dẹ̀ sọ ẹ lórí afẹ́fẹ́ lónìí. Ẹ̀mí mọ́ ní pé ó ní sórí ọ̀fẹ́ tó ń fún Nàìjíríà, tó ń fún wa nílẹ̀ Yorùbá, ègbé ègbé tó ń fún wa, ó ní jẹ́ mọ̀ wípé gbogbo ẹ̀ ni wọ́n ti ń tà jáde. Ó ní láìpẹ́ láì jìnnà, ó lọ́ máa ṣe àwọn gadget kan tó jẹ́ wípé owó bí owó la máa fi rà á, tó jẹ́ pé tá a bá gbé sára, àwọn èèyàn ò ní rí wa. Ó sì ní owó bí owó ló máa fi tà fún wa. Ó láwọn òyìnbó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní ọ̀fẹ́ tí a ní tó ń fi fún wa lọ́fẹ̀ẹ́ lófò, ègbé ta ní táàlù tá ti fi ẹ̀sìn tó ti fi ẹ̀sìn gba ọgbẹ́ ẹ̀ lọ́wọ́ wa, ó lọ́ọ́ ti fi ṣe gadget tó jẹ́ pé tó bá dábòra, tó bá fi sórí, wọn ò ní rí ẹ, wàá di invisible. Ó ní owó ńláńlá làwọn bá fi rà á. Ó ṣe pé àmọyì ẹ̀ ni. Ẹ lọ kọ̀rọ̀ yìí sílẹ̀, àná lẹ̀ mọ́ bá mi sọ̀rọ̀ yẹn. Gbogbo tá à ń papọ̀ wọ̀nyí, Ọlọ́run ló fún wa. Ẹ má torí pé agbẹ̀sìn. Èmi tẹ́mi ju olùdásílẹ̀ wòlíì nínú olùdásílẹ̀ ìjọ ni mímí ìfẹ́ wà tẹ́gbò ṣeré. Ẹbọ lèmi ò lè ṣe, èmi ò lè fẹ́ balẹ̀ fẹ́ bọ, mi lè fẹ́ balẹ̀ foríṣà kankan, Ọlọ́run jẹ́. Ṣùgbọ́n ewé àtegbò, Ọlọ́run lèmi mi ní ó ní kí n lò ó ni, ó sì fún mi láṣìírí, ó sì fún mi láṣìírí ẹ̀, máa lò ó. That does not make me I'm an idol worshipper. Ìyẹn ò dẹ̀ make me pé tí n bá déjọba ọ̀run, wọ́n ní sílẹ̀kùn fún mi. Tí n bá déjọba ọ̀run, tí wọ́n bá sílẹ̀kùn fún mi, màá bèèrè lọ́yìn tó ilẹ̀kùn yìí pé ewé àtegbò tí mi lò láyé, ta ló dáa? Ọba tó ní kó tilẹ̀kùn ó ló dáa fún mi. Tó bá jẹ́ pé ọba tó tí kò tilẹ̀kùn ó ló dé wàtẹ̀gbò tí mi lò, kíá àfọ́ra sílẹ̀kùn, wọn bíire yóò ṣí. Torí ọ̀rọ̀ là ń sọ, wọn bíire yóò ṣí. Tí wòlíì bá sọ wípé àṣẹ iná níná fi ń mú níná fi ń jó wá, ló ti pọ̀fọ̀. Ilẹ̀ Yorùbá kò sí organisation rárá. Ṣé kò sí olórí ọ̀dọ́ nílùú yẹn ni? Àbí ó ṣàmà lólórí ọ̀dọ́ nílùú?
Ẹ gbóhùn sókè.
Ìmọ̀ràn mi tèmi ni pé ká address àwọn boys street by street. Gbogbo Haúsá tó bá wà ní street wọn, kọ́ máa lé wọn pa, kọ́ máa lé wọn kúrò, kọ́ bẹ̀rẹ̀ láti street by street. Ajá street méjì kọ́ kóra wọn jọ, street méjì méjì kọ́ máa kóra wọn jọ, kọ́ máa ṣíkú tẹ̀lé àwọn Haúsá, àwọn Fúlàní. Ọ̀dọ̀ tá a lè pè pa nílé yìí o, the best defence is attack. Ìmọ̀ràn tí mo lè gbà àwọn tó wà lé nìyẹn. Tó bá jẹ́ street méjì ní káwọn bẹ́ẹ̀ sì kọ́ kóra wọn jọ, gbogbo Fúlàní tó bá wà ní street kọ̀ọ̀kan, kó bẹ̀rẹ̀ sí máa lé wọn kúrò, àtàwọn tó ta tábà àtàwọn tó tọ̀bá kò wọn mọ́ wọn ní mọ̀ kan sọ̀tọ̀ nu wọn, kó máa lé gbogbo wọn kúrò, kó máa ríbi dúró sí ká lé wọn kúrò lé Yorùbá. Tí kò tá a lè ṣe nìyẹn. Kó jẹ́ street by street ni wọ́n ti máa mú ọ̀rọ̀ yẹn sùn. Street méjì kó para wọn papọ̀, street méjì kó para wọn papọ̀, gbogbo àwọn Fúlàní pẹ̀lú àwọn bàbá tó ń gbowó lọ́wọ́ tó lé ọwọ́ tẹ̀fẹ́ mọ̀ àti kó lọ fún association ádà kó ọ̀tẹ àwọn pé ètò tẹ̀ ní association àwọn bàbá yẹn mọ́, bíkọ́ àwọn bàbá gbogbo ti gbà bọ̀dẹ̀ fún àwọn ọ̀dọ́. Ikọ̀ táwọn ọ̀dọ́ máa ṣe é sì kó jẹ́ street méjì fẹsẹ̀ kóra wọn jọ, kó jẹ́ street rẹ̀ tàbí wọn máa kóra wọn jọ, kó máa ṣí Fúlàní kó ń gbogbo street wọn. Nǹkan tó máa ran ọ̀rọ̀ tó wà nílẹ̀ nìyẹn. Kò sí nǹkan méjì, because the violent take it by force. Violent la máa fi gba ara wa. Nǹkan tó kù nìyẹn. Nǹkan ọ̀rọ̀ tó kù bẹ́ẹ̀ sọ ni kò jù bẹ́ẹ̀ lọ lórí ètò bàbá.
Ẹ ṣeun, ẹ ṣeun dá.
Ọ̀rọ̀ Gani Adams wọ́n sọ, I'm sorry to say this, torí this very topic ní ó dẹ̀ wà very unfortunate pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Ẹ bá mi sọ̀rọ̀ sà, ẹ gbóhùn sókè sà.
Ṣe rí, alákọ̀ọ́kọ́ ni pé àwọn tó ń plead fún Gani, wọ́n ní láti stop. Ṣe rí, ẹ tí kò bá ti ní conscience, ó difficult láti change mind ẹ o.
Bẹ́ẹ̀ni.
That's the first thing. Gani Adams ò ní conscience. Second thing ni pé ẹ tí ẹ bọ̀pẹ́ tí wọ́n bá ti sọ pé ẹ̀mí ò jọ lójú.
Ṣe é pé irú Chief Sunday Igboho sì àwọn lọ sí wọ́n ti ń pè wọ́n wà ìgbà tán wà ní Madarake, gbogbo nǹkan bẹ́ẹ̀ bíi self defence ni. Irú Gani, ẹ̀mí innocent people kò jọ lójú. Ẹ tí ẹ̀mí innocent people bá jọ lójú, a ní láti ṣọ́ra. Now then, mo wá wo what is it called, all these events, ẹ understand mi, tí ó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ̀gbọ́n mi, tẹ bá rí first thing lálàkọ̀kọ́, nígbà tí Chief Sunday Igboho tó wọ́n lọ sí kíláàsì pé Èkó, tó wọ́n lọ bá Gani, òun ni wọ́n fẹ́ arrest wọn lálàkọ̀kọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Second thing, wọ́n lọ bọ́ọ̀sì lé wọn. Ẹ mọ̀ pé wọ́n jóná sílé wọn. Now mo fẹ́ kẹ́ trace gbogbo kíní lọ sọ́dọ̀ Gani. And now gbogbo ṣẹ́rí kí wọ́n ti ń pè yẹn, kíní tí mo wò, kíní voice message tẹ́ send yẹn, ó jẹ́ kí ó shed more light into many things. Ṣe rí nígbà tí wọ́n sọ, mo rí ní voice message yẹn, wọ́n sọ pé Freddy Fáṣẹ̀hún wípé wọ́n pa àti wọ́n fẹ́ divide the OPC, wọ́n sọ pé jẹ́ Freddy gba ₦2 million lọ́wọ́ Ọbásanjọ́, òun náà fi divide OPC. Nígbà tí Onítìrí wá pẹ̀lú àwọn ọmọ, I'm very happy pé kí wọ́n ti pèsè kó rí ṣe yẹ kó rí bẹ́ẹ̀, ó ti change. Nǹkan tí wọ́n ń lò náà nìyẹn pé àwọn Sunday Igboho wọ́n ń gbowó kinní kan, wọ́n lò ó. Òun ni wọ́n fi divide, the same tactics òun ni wọ́n fẹ́ divide. Wọ́n fẹ́ kẹ́ ẹ máa wẹ̀, the same tactics wọ́n fẹ́ divide, wọ́n fẹ́ wọ́n lò. Now náà wá tún ìgbà tí wọ́n tún ṣèyẹ tán, ẹ máa rí sí pé àwọn ọ̀dà kílọ̀tìpẹ̀, àwọn kílọ̀tìpẹ̀, àwọn bíi tí wọ́n ṣàyàfọ́ lò ní tìrì. Ẹ̀rí nǹkan tí wọ́n ṣe.
Àwọn adelé.
Ó possible kò jẹ́ pé wọ́n yìí rò pé bẹ́ẹ̀ ni, ó possible wọ́n rò pé Chief Sunday Igboho ṣe àwọn tó wà ní diaspora, wọ́n lè send owó sílé. Ó possible pé àwọn èèyàn ò trust Gani Adams mọ́, wọn ò dẹ̀ send owó sí mọ́. Ó fi pé bóyá òun lè lọ channel Onítìrí láti ti máa gba owó.
Onítìrí. Owó.
So ó possible pé wọ́n ní sharing formula, and that's the truth, tó máa ní sharing formula tó fi ń gba owó padà pẹ̀lú owó tó ń lọ sọ́dọ̀ àwọn Onítìrí. Ẹ ti understand mi? Please, ẹ jẹ́ máa dé o.
Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, bàbá mi, ẹgbọ́n sókè, ẹgbọ́n sókè.
Tẹ bá rántí nǹkan kan, máa yìí plenty pé Chief Sunday Igboho, ìgbà tí wọ́n release wọn ní Benin Republic, Onítìrí ní pé kí wọ́n wá sí bó ṣe border Benin Republic, ipe kí wọ́n kán wá declare Yorùbá nation.
Bó o máa gbalé fún, ó lóun máa gbalé fún, ó máa gbalé fún ní Badagry.
Mo fẹ́ kẹ́ ẹ exactly adafu yín. So then màmá, torí mo wo kí ni Mr Wisdom lọ́jọ́ kan, wọ́n ní pé àwọn wo fídíò kan tẹ́ pé, I mean, wọ́n wo fídíò, wọ́n sọ pé màá bá Chief Sunday Igboho, àwọn sọ pé àwọn lálàá pé wọ́n pa ọ̀tá wọn. Ìgbà mọ̀ sọ yìí, Chief Sunday Igboho wá sí kinní yẹn mọ́. So at the end of the day, ẹ wò ṣe rí fídíò tẹ wá tẹnìkan tún sọ pé wọ́n ní nígbà tí pé tí Chief Sunday Igboho wá lọ sí Lọ́ra, wípé plan tí wọ́n ní fún wọn lílé, ó possible kí wọ́n jẹ́ pé àwọn ọ̀dọ́rin náà wọ́n ti rò pé tí Chief Sunday Igboho bá fi lè wá sí ibẹ̀ yẹn, wá kàn attack wọn ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n á lè fi opportunity, wọ́n á mọ̀ pé inú igbó ni, kò sí kámẹ́rà, kò sẹ́ni tó fẹ́ rí wọn inú igbó ń bẹ̀, kò sẹ́ni bọ́dì tó fẹ́ tọ kámẹ́rà, wọ́n á lè bẹ̀rẹ̀ ń bẹ̀.
In a nutshell, wọ́n ti ń plan fún Chief Sunday Igboho tipẹ́ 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 tipẹ́, àtètè fura ẹ̀jọ̀ sàmì Onítìrí and kìnnàtì pé Gani Adams, wọ́n jọ ń ṣe pọ̀, and Gani Adams is the source of everything. And to trust Gani, you are trusting him at your own risk. That's the truth. Èyàn gbọ́dọ̀ trust him mọ́. Now èmi fẹ́ ẹ mọ̀, ó dẹ̀ ti gbàgbé pé ẹnìkan kan nílẹ̀ Yorùbá, ó ti gbàgbé ikú Báṣọ̀run Gáà ni. Ẹ̀dọ̀ stand mi, Báṣọ̀run Gáà, nǹkan tó ṣẹlẹ̀ sí Báṣọ̀run Gáà, ó máa ṣẹlẹ̀ sóhun náà.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀dọ̀ stand Ó máa ṣẹlẹ̀ sí.
Àṣẹ o. Àṣẹ o, àṣẹ o.
Now nǹkan tí mo kẹ́ ẹ̀mí, èmi fẹ́ tún advice yín, ṣe ń gbọ́ sà?
Yes, sir.
Wípé Wọ́n ti ń pè é, ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣe ní media kìíní, tẹ́ bá ṣe meeting o, àwọn eléyìí inú ilé lẹ́jọ́ máa sọ.
Yes, sir.
Ẹ máa try láti ní intelligence network as well. Ẹ̀jọ̀ sáà mi, because mo believe pé Gani ó infiltrate nínú Yorùbá nation táwọn èèyàn tètè mọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ìkànnì mo àwọn media ti bàbá wọn sọ síta o.
Ẹ jẹ́ fún yín ní story kan sà.
Ìwé ẹ̀kọ́.
Ẹ má bínú, ẹ jẹ́ sáré fún yín ní story kan níbi tí ẹ ti sọ̀rọ̀ yẹn sà. Ó ní ìkànnì kan Ó ní ìkànnì kan tí wọ́n gbé kalẹ̀ ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Mo máa fi orúkọ bo ìkànnì yẹn láṣìírí.
Náà wọ́n add Gani Adams sínú ìkànnì yẹn. Gani Adams wà ń bẹ̀ ní ìkànnì Yorùbá Nation ni, ní ìkànnì Yorùbá. Ìkànnì yẹn ló kó gbogbo àwa Yorùbá Nation pátápátá ta ní platform, different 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 platform tá a dálẹ̀. Ìkànnì yẹn ló wá kó gbogbo wa papọ̀ tá a wá register nú ẹ̀. So Gani Adams wà nínú ìkànnì yẹn, ó wà nínú ìkànnì yẹn. Kò pẹ́pẹ́, kò pẹ́pẹ́, bí Gani Adams ṣe jáde báyìí, Onítìrí kan wọlé ni. Bí Onítìrí ṣe wọlé báyìí, bó ṣe wọlé báyìí, ẹ mọ̀ nǹkan tó kọ́kọ́ ṣe, bó ṣe bẹ̀ sí gbé owó kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ fáwọn tó wà ńbẹ̀ nìyẹn. Ẹ máa rí 300,000, ẹ máa rí 500,000, ẹ máa rí 1 million, ẹ máa rí five. Tó bá ti wá gbé owó yẹn sílẹ̀ báyìí, within 3 minutes, wọ́n kàn máa add bí èèyàn bíi 20 wọlé ni. Tó bá ti gbọ́ lè bá within 5 minutes, wọ́n máa add èèyàn bíi 20 wọlé. Bí ìkànnì yẹn ṣe wá pọ̀ nìyẹn, tó jẹ́ pé lórí ìkànnì yẹn, tá a bá dárúkọ olóyè pẹ̀rẹ́ báyìí, tá a kọ̀ pé Olóyè Ìgbòho, àdàgbà tó pé kọ́ gbé ṣíà kọ́ jù láti orí fóònù kó wá bà wá tá a sọ̀rọ̀ yẹn, bí pé kọ́kọ́ dédé mú wa, kọ́ mú wa mọ́ kọ́nà, kọ́ máa ti ẹ̀ṣẹ́ bọ̀ wá lójú. A lè dárúkọ olóyè, a lè dárúkọ Professor Banji Akíntóyè mọ́ lórí ìkànnì yẹn. Onítìrí gba gbogbo ìkànnì yẹn pátá, ó gbà á. Lẹ́yìn ìgbà yẹn ni ìkànnì yẹn wá fọ́, ó fọ́ wá pieces, ó pieces. Gbogbo àwa tá a jẹ́ tolóyè, àwa jáde pátápátá kúrò ńbẹ̀. Ńgbà tó wá di pé ó pieces, àwọn ìyá Onítìrí náà kàn ra gbé fly jet wọn ni, wọ́n kàn fly kúrò ńbẹ̀ ni. Wọ́n kàn fly kúrò, wọ́n kàn ra gbé private jet, wọ́n kàn fly kúrò ńbẹ̀ ni. Ìkànnì yẹn is nowhere to be found today. Ó dead finally, kó tó di pé bàbá ṣẹ̀ wá mú Ìfẹ́ Lódùn, wọ́n ṣẹ̀ gbé Ìfẹ́ Lódùn dìde, táwọn èèyàn ṣẹ̀ ń kó taṣẹ̀ kóra wá síbẹ̀. So ibi tẹ́ ẹ̀ ti parọ́ nìyẹn sà, ibi tẹ́ ẹ̀ ti parọ́. Mo kàn ní kí n fi yẹn kún yín ni pé ẹ rí iná.
Sàmúlì appreciate then. Ṣé rí gangan ẹrí lànà ọmọ Òdúrà náà tí bàbá Akíntóyè tó head, ẹ máa rí pé owó náà ni wọ́n sọ pé wọ́n ń kó jẹ, wọ́n ń kó jẹ, tí máa secretary yẹn tó fi lọ, tí wọ́n fi dá gbogbo ẹ̀rú ẹ̀dá sá tó wọ́n ti wọlé, wọ́n ti wọlé. Ọlọ́run, honestly, inú mímọ́ nìkan òun ni ó jẹ́ kí Yorùbá Nation kó survive, kó sì stand now. Nǹkan tí mo sọ yìí sà, so now nǹkan tí mo wò, ṣe rí pé ṣe rí Gani, ọkàn balẹ̀, òun ni ó fi lè ṣe Sunday Igboho. Nǹkan táwa náà lè ṣe dọ́wọ́ máa ní defense, the best offence is the best defence. Ẹ̀jọ̀ sáà mi. So nǹkan táwa náà lè ṣe ni pé honestly, bó táwa náà bá lè infiltrate, kọ́kàn Gani má balẹ̀, gbogbo source tó ti ń rí owó ẹ̀, ká tẹ̀ láti wọ́n bó ṣe tọ́kẹ́ ò bá ti balẹ̀, kò ní ro máa ronú wípé tọ́kẹ́ ọ̀tá ò bá ti balẹ̀, òun náà ní máa ronú pé láti ba tèèyàn jẹ́ mọ́. Ẹ̀jọ̀ stand mi orí wípé ẹ má jẹ tẹ̀yìn tí ọlá o sì believe pé Gani kò lè ever stop láti má tẹ̀ láti ṣe kankan fún ti Sunday Igboho and the embarrassment bíi diamond ni. Àti pé ṣe mọ̀ is one of the, I mean, tó bá ní major pillar of bí Yorùbá Nation, ẹ̀jọ̀ sẹ́, one of the major pillars ni. Ẹ̀jọ̀ sẹ́ mi, ọmọ fífò táwọn bá ti gé sáàdì yẹn kúrò, ẹ̀jọ̀ sẹ́ mi, ibo ni Yorùbá Nation máa fall sí?
Ibo ló máa fall sí?
Ẹ̀jọ̀ sẹ́ mi, so we have to protect him. Ọlọ́run la máa fi síwájú o. Ẹ̀jọ̀ sẹ́ mi, Ọlọ́run la máa fi ṣe, torí Ọlọ́run náà ló ń ṣe. So it has to be protected. A ní láti wá ọ̀nà táwa náà fi máa infiltrate. Understand me? Ẹ lè sọ láàrin ara yín pé, you know what, this man is too dangerous. You see him as a very big threat. Understand? See him as a very big threat, sir. Understand? The man is too dangerous. Mo kàn ṣáà rò ó ní pé, ah, máa yí òun lọ gbà tí Ọlọ́run ní kí Sunday Igboho máa lọ sí border yẹn o, pé àbí nǹkan bàbá ti ṣe gbogbo plan yẹn, ó kàn ṣàjẹ́ kí wọ́n mọ̀ pé gbogbo ẹ̀ náà, Gani Adams òun ló wà níbẹ̀. Adẹ́tù wa máa ṣe bíi pé àtúmọ̀rẹ́rìn, but right now ó ní pé òun ti try gbogbo effort òun, torí ẹ̀ ni wọ́n ṣe wá ń jáde tí Mr. Taju yẹn kọ́kọ́ ṣe jáde náà, tó ṣe fẹ́ máa attack Chief Sunday Igboho pé káwọn jọ gbájú ara ẹ̀mí Sunday Igboho ni wọ́n lépa. Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe, àwọn ní ọlọ́pàá gbégbé bí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí gẹ́gẹ́ Báṣọ̀run Gáà, nǹkan tó máa ṣẹlẹ̀ tó máa gbẹ̀yìn Gani Adams ni.
Àṣẹ Èdùmàrè.
Ó ti pẹ̀lú rẹ̀ messages, àwọn kan tó yàn ti gbọ́, ó ti ta ìjì àwọn èèyàn sílẹ̀.
Tó pọ̀, tó pọ̀, Tó pọ̀.
Ẹjọ́ stand mi, ó ti ṣe many things. Àṣegbé ló wà, kò sáṣepá, àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Ẹjọ́ stand mi, he will surely regret it, and that's the way I say it. He will surely regret his action.
Amen.
Ẹjọ́ stand, but I ní láti, we have to brace up and be prepared, and gbogbo nǹkan tá a bá lè ṣe láàrin ara yín náà, tá a bá ní supportive ẹ̀mọ̀ financially.
Amen.
Morally, spiritually, understand me, I wouldn't mind. Understand me, nǹkan tá a bá lè ṣe. The man is just too dangerous.
It's very dangerous, very dangerous.
Honestly. Understand me?
Bẹ́ẹ̀ni.
And tí kò bá tábà cut wings ẹ má jẹ́ ntọ̀ yín, ó sì máa danger. That danger is still there. Ó dẹ̀ máa block wa from achieving that goal. Torí ẹ̀ náà ni pé mi kan bá sọ pé à epo ń distract wa, tá a máa sọ̀rọ̀ pẹ̀ mọ́. No, we have to do it.
Honourable,
Understand me? Torí pé nǹkan tó ń plan òun ṣe kékeré. Understand me? And we have to multitask. Do you get my point, sir? Ẹ ṣé gan ni. Thank you so much.
Ẹ ṣeun o, ẹ ṣeun o.
I'm sorry once again. No, ẹ ṣé.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Mr Mayor náà ń gbọ́ o, Mr Mayor ń gbọ́. Ẹ ṣé gan. God bless you, God bless you.
God bless you, sir. Thank you.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.